Who's there?
Would rather share one lifetime with you than face all the
There is no plumber in this house.
Ṣé torí nǹkan tí mo sọ fọ́mọ mi ló ṣe ń bínú? Torí ẹ̀ ni mo ṣe pè é ló gbé kọ́ mi. Ó pàdé mi lójú títì, òun ignore mi. Kí ló lè tó yẹn?
Kí lẹ̀ ń wá lé mi?
Jẹ́ ká wọnú ilé ká lọ máa sọ̀rọ̀ wa.
Kí lẹ fẹ́ wá ṣe nínú ilé mi?
Ọládélé, a lè máa sọ̀rọ̀ ọ̀tàn náà, jẹ́ ká wọnú ilé, adé máa sọ̀rọ̀ ń bẹ̀. Ọládélé. Ọládélé, ṣó ṣe ń bínú sí mi ni? Jọ, kí ló fẹ́ kí n ṣe? Ẹnu wo ni kí n fi sọ fún ọmọ mi wípé ọ̀rẹ́ lèmi àti ẹ̀? Ó rí bákan náà. Jọ, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ ń pa mi gangan?
Ẹ stop ẹ, nǹkan tẹ máa ń sọ tó máa ń bí mi inú lélẹ̀. Àwọn wo làwọn èèyàn? Kí làwọn èèyàn fẹ́ sọ? Kí làwọn èèyàn fẹ́ sọ? Pé ṣé mo ṣe nǹkan tí ò dá ni pé mo nífẹ̀ẹ́ yín?
Má nífẹ̀ẹ́ mi. O ò lè nífẹ̀ẹ́ mi, Ọládélé. Ẹ́.
Why?
Just look at me. Ṣé ò rí mi ni? Am I not old enough to be your mother?
But you're not my mother. And that's the point. I don't even see you as someone who is old enough to be my mom. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Mo ń rí yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ mi ni.
Really?
See, I need to let you know this. I love you so much. Ìjọ́ tí mi ò bá gbóhùn yín báyìí, ó máa ń dàbí pé ilé ayé fẹ́ parẹ́ ni. Ìjọ́ tí mi ò bá fojú kàn yín, ó máa ń ṣe mí bẹ́ẹ̀ kẹ́ mo sick ni. Please. I love you. Let me love you. Let me take care of you. I'll take care of you more than any man has ever done to you. I promise to love you with all of me. Please. I want to spend the rest of my life with you.
Ọládélé.
I love you so much. I can't even help it. I love you.